Ògo ni fún ọ. Agbára àti ipá ti tiẹ̀ ní kábíyèsí àtọ́bàjáyé, o ṣeun o. A tún ti dé sórí ètò lónìí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wákàtí, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́jú. A tún ti padà sórí ètò Ṣọ́wọ́nyá o. Ọpẹ́ bọ́lá ràbí, ọpẹ́ fún Mẹ̀sáyà. Adúpẹ́ lọ́wọ́ Èdùmàrè tó dá wa sí, tó ṣojú rẹ̀ tó mọ́lẹ̀ sí wa lára. Ọba òrìní èyí ẹlẹ́nidú àánú, ọba tó dá mi sí, tó dá yín sí, tó pa wá mọ́nú ewu gbogbo ẹ̀. Abo lókè, arìnlẹ̀, àgbòrí omi kọjá, Ọlọ́run jẹ́ ká lọ bíríbíríbírí ládìyẹ tó kó ìdí bọ̀. Ọpẹ́ ni fún Jésù. Ẹ̀yin eléyìí tẹ̀ ń gbọ́ yìí náà láti ilé agodo wa ni ò Dayọ̀ Agboola Rédíò TV ibẹ̀ lẹ́wà. Ẹ̀yin àní Ṣọ́wọ́nyá lètò tó ń lọ lọ́wọ́, Ṣọ́wọ́nyá lètò tó ń datẹ́gùn láàmú, Ṣọ́wọ́nyá lètò tó ń ṣàpòpìrì pàpà. Èrè eléyìí tẹ̀ ń gbọ́ yìí náà, bàbá ló ń tà yín ló gbé jáde. Ó ní Ọlọ́run mi, mo mọ́pẹ́ bọ̀, kìkìdá ọpẹ́ ni wà láìtàláì yé.
Mélòó ni màá ro oore tí bàbá ṣe?
Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ rí wa, tẹ́ ẹ béèrè wa. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tó yẹ pé ẹ̀ rí wa lórí iṣẹ́ ẹ̀ wò pé bò lárákùnrin gbà lọ tẹ́ ẹ tẹ̀ wá láago. Àní tẹ́ lọ́wọ́ ara wa o, àní bàjẹ́. Ẹ ṣeun, àdúpẹ́, thank you very plenty. Ẹ ṣeun, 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 ṣeun. Ẹ̀yin ẹ mọ̀ pé àìṣe bẹ́ẹ̀ náà, àsáré lọ sórílẹ̀-èdè Nàìjíríà náà ni àrẹ́yẹlẹ bàbá wa wò alọ abọ̀ àbọ̀mọjẹ́. Èyí tá a fi lẹ̀ abáyé láyọ̀ àtàlàáfíà, àwọn tá a rèé bá a báwọn láyọ̀ àtàlàáfíà. Ìròyìn ayọ̀ là ń gbọ́ síra wa. Mélòó láàárọ̀, mélòó láàárọ̀ nínú oore tí bàbá ṣe ẹ́.
A ní mélòó ní kí sọ nínú oore bàbá? Mélòó ní kí sọ nínú oore àtúbàjáyé o? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò tí kì í ṣá máa dúpẹ́? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò tí kì í ṣá máa dúpẹ́? Mélòó ni màá rò?
Mélòó ni màá rò nínú oore bàbá? Mélòó ni sọ nínú ìfẹ́ t'Olúwa fẹ́ mi? Àpò agborílẹ̀-èdè Nàìjíríà lọ, awọkọ̀ òfurufú, awọkọ̀ alẹ̀, agọkọ̀ ojú omi, gbogbo ẹ̀ náà ọjà sọpẹ́ ni, ọjà sọpẹ́, àfi ká máa dúpẹ́. Queen's Collection, Adéròǹkà Queen, ìyàwó ọ̀rẹ́ mi, bó ní ayọ̀ ọjà ọmọ, mo rí yín o, ẹ kú àbọ̀. Omiṣọpẹ́ Ọlárẹ̀wájú Ọláníyì, bàbá tó yọjọ́ òbí láìpẹ́ yìí, bó ní ẹ kú àbọ̀. Bàbá onídẹrẹ́, bó ní àdègòdègò. Mú ìdí ìlàyàn kúnlé òyìnbó onílù, mo rí yín o, ẹ kú àbọ̀.
Ó yẹ ká dúpẹ́. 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 Àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ. Ó yẹ ká
Ó yẹ ká dúpẹ́. Tolú lọ́pẹ́ Akíntọ́lá, ọmọ ọlọ́mọ ìyá dára, bó ni ayùdé. Bàbá wa Adébísí Adébáyọ̀, múrẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Jamiu ọ̀rẹ́ dípẹ́, àdìgódégó, ẹ kú àbọ̀ sórí ètò.
Ó yẹ ká dúpẹ́ yé. Ó yẹ ká dúpẹ́. Ó yẹ ká dúpẹ́. Ó yẹ ká dúpẹ́. Ó yẹ ká dúpẹ́.
Adéwálé Mọ̀ṣúdì Kwalata, awo tèmi, awo tí baba ló ń ta, ẹ kú àbọ̀ sórí ètò. Táyé e Olúwayọ̀mí, mo mọ̀ rẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá tòní. Ìkíni káàbọ̀ ni àlọ́ orílẹ̀-èdè Nàìjíríà o, àlọ́ àbọ̀ àbọ̀mọjẹ́, bó o ní ẹ wọ́n ní ẹ tí ò bá rán ní kádò kì í béèrè àlùbọ́sà. Ẹ̀yin tẹ̀ tiẹ̀ kí wa, ẹ má béèrè pé kí la mú bọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, arẹ́yìn náà o, bó o ní ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ yà tòní máa gẹ̀gẹ̀dígẹ̀, ó máa kí pọ́pọ́pọ́pọ́pọ́.
Gbà á padà o. Gbogbo ire o, tọ́ta gbà lọ́wọ́ mi o.
Mo lè mo bá mo tún gbà á padà. Ire gbogbo tọ́ta gbà lọ́wọ́ mi.
Jẹ́ ká lè kábà ká tún gbà á padà. Ire gbogbo tọ́ta gbà lọ́wọ́ wa.
Àní mo lé mo bá mo gbà á padà. Dixon Olúgbòdì alẹ̀ pẹ̀pẹ̀ kan fúnra rẹ̀. Mr Chakarapata, mo rí ẹ kú àbọ̀. Abraham Ògúnmọ́lá, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ̀rú sọlẹ́dẹ̀ Adéjùmọ̀ wọn ní good afternoon, happy new month and welcome back, sir. Ẹ ṣé. Ẹ wò ó, mò ń fi àsìkò yìí kí gbogbo wa a kú oṣù tuntun. Ẹ mọ ohun tó ń ṣẹlẹ̀ lóṣù yìí, ẹ̀ dá mọ̀. Oṣù yìí lóṣù bàbá ló ń ta July 8. July 8 ní ìgbà náà níbẹ̀ de bàbá ló ń ta. Gbogbo ẹ̀yin tẹ̀ mẹ́bùn wá lọ́dún tó kọjá, ẹ máa di ẹ̀bùn yín jọ. Ẹ̀yin níjọ́ Monday tó ń bọ̀ yìí ní ọjọ́ 5 òní àbí ọjọ́ 5 àbọ̀jọ́ 6. Ẹ̀yin ẹ máa di ẹ̀bùn yín jọ o. Bàbá ló ń tọ́ ṣọjọ́ bí July 8. Bẹ́ẹ̀ bá ṣe ń gbẹ máa gbọ́ bẹ́ẹ̀.
Olúwa dára.
Olúwa dára, ó dára sí mi.
Ló máa ṣe
Àní kí ló ṣe mí tí màá máa ké? Bàbá mi dára, ó dára sí mi. Kí ló wá máa ṣe mí tí màá fi máa ké? Why should I cry? Why should I cry? Why should I cry? Why should I cry?
Àlùlù àlùjọ fún bàbá mi.
Ah! Àlùjọ tó kí bóbó fún bàbá mi lókè. Mo láwo eléyìí tẹ̀ ń gbọ́ yìí. Bàbá ló ń ta yìí náà ní Samisari Agboola ló gbé jáde o láti ta bàbá ló ń tà ní ta studio. Ẹ gbọ́.
Tùgbà fún bàbá mi o. Akọni tùgbà fún bàbá lókè. Ọba tó fún mi lójú tí mo fi ń
Ó fẹ́ mi lójú mo fi ń ríran.
Fún mi lẹ́nu tí mo fi ń sọ̀rọ̀.
Àló fún mi lẹ́nu mo fi ń sọ̀rọ̀, mo fi ń buta.
Létí tí mo fi ń gbọ́rọ̀.
Ó fún mi létí mo fi ń gbọ́ràn.
Ó fún mi lẹ́sẹ̀ tí mo fi ń rìn.
Ó fún mi lẹ́sẹ̀ mo fi ń rìn, mo fi ń jó.
Àlùjọ fún bàbá mi.
Ó yá jẹ́ àlùjọ, let's go.
Akọni tùgbà fún bàbá lókè.
Ẹ́
Ọmọ Ọlọ́run tó bá mọ̀ ọ́rẹ́.
Ọmọ Ọlọ́run tó bá mọ̀ọ́rẹ́.
Jẹ́ ká jọ ní bàbá lógo.
Àní ojú ẹjọ́ ni bàbá lógo.
Ṣojú rẹ̀ ó mọ́lẹ̀ sí wa lára.
Ó ṣojú ẹ̀ ó mọ́lẹ̀ sí mi lára.
Ẹkún òṣì ti sá lọ.
Ẹ wò ó, ẹkú òṣì wọ́n ti sá lọ.
Ló ṣe mí tí mi ò ní ṣọpẹ́.
Èmi ló dé tó ní sọpẹ́?
Máa dúpẹ́ fún bàbá lókè.
Èmi ò dúpẹ́ fún bàbá gọ́ọ̀dù.
Ọ̀la tó sọ ayéré nílé.
Ọba tó sọ ayéré nílé.
Bàbá mi ló sọ àtàndá.
Kábíyèsí tó sọ àtàndájà.
Òbírí ikú ajípọ̀jọ́ yìí.
Ee, obìnrin ikú ajípọ̀jọ́ kúdà.
Bàbá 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 bàbá.
Bàbá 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 ló ń jẹ́ bẹ́ẹ̀.
Kábíyèsí alágbára ńlá.
Alágbára ńlá ni bàbá gọ́ọ̀dù mi.
Àtọ́bàjáyé lélẹ́dùn.
Àtọ́bàjáyé lélẹ́dùmarè.
Akọrin tùgbà fún bàbá.
Ó yẹ ẹjẹ́ akọrin tùgbà sí bàbá lókè.
Àlùjọ fún bàbá.
Àní ẹjẹ́ alálùjọ fún bàbá lókè.
Ọba ńlá alágbára.
Alágbára ni kábíyèsí.
Alágbára ńlá mi ló dáná.
Kábíyèsí àtọ́bàjáyé.
Wípé dáńsà tirẹ̀ Ọlọ́run ọ̀run. Dáńsà tirẹ̀ Ọlọ́run ọ̀run.
Ẹ ó dà. Dáńsà sílẹ̀ ọba àwọn ọba òwe. Ẹ kò lè ṣàìṣọpẹ́ òre tí Jésù.
Dáńsà tirẹ̀ ọba àwọn ọba.
Dáńsà sílẹ̀ ọba àwọn ọba.
Dáńsà tirẹ̀ Ọlọ́run ògo.
Dáńsà sílẹ̀ ọba àwọn ọba.
Dáńsà tirẹ̀ o ọba àwọn ọba.
Dáńsà sílẹ̀ ọba àwọn ọba.
Ìwọ lọ́pẹ́ yẹ.
Ìwọ nìkan lọ́pẹ́ yẹ, kábíyèsí alágbára ńlá.
Ìwọ lọ́pẹ́ yẹ.
Ṣọwọ́ yá wa tòní ìdúpẹ́ ni o.
Arìnrìn àjò alọ́láyọ̀ abọ̀láyọ̀, gbogbo àwọn tá a fi lẹ̀ wọn ò pẹ̀ dín, àwọn tá a lọ bá a bá wọn síre, láburú ò ṣẹlẹ̀ ká tó débẹ̀, ìbànújẹ́ ò ṣẹlẹ̀ nígbà tá a wà ń bẹ̀, ìgbà tá a tún kúrò gan-an ìró ayọ̀ la tún gbọ́ níbùdó olódodo. Ọpẹ́ yẹ fún bàbá gọ́ọ̀dù.
Ìyìn ló yẹ ọ́ bàbá. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀. Dáńsàkì rẹ, Ọlọ́run ògo. Dáńsàkì rẹ, Ọlọ́run ọba.
Tó bá yẹ pé ẹyẹ̀ṣẹ̀ ń wò wá ni, tó yẹ pé gbà àkọ́kọ́ dẹ̀yìn wò wá rèé lórí Instagram, ètò Ṣọ́wọ́nyá rèé o láti Dayọ̀ Agboola Rédíò TV lójoojúmọ́ Monday to Friday lẹ́mọ̀ máa jẹ̀ gbádùn ẹ̀. Babalọ́tà ní studio láti Beam Light to the World. Ah, ó wọlé, ó dà orí. Ah, pọ̀ bẹ́ẹ̀.
Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Jésù jẹ́ kí n tẹ́gbẹ́ o. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Jésù jẹ́ kí n tẹ́gbẹ́ o. Nídìílé bàbá, nídìílé màmá, kójú má tì mí, kí n lè rọ̀rọ̀ sọ o. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́, kí n tẹ́gbẹ́ lọ.
Wí bẹ́ẹ̀.
Bàbá jẹ́ kí n
Ọjọ́ kan tiẹ̀ mo ní tó bá ti ráwọ̀ ìgbà, ìwọ send sí mi, máa jù sí ẹ lórí WhatsApp mi. Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ la fún yàn, ọ̀fẹ́ là ń pẹ́ káàkiri. Àní ẹ gbọ́ wa, ẹ gbàdúrà, ẹ enjoy ara yín, ẹ gbin Olúwa èé.
Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́.
Tí ẹ bá wojú mi, ẹ rí i pé mo dúdú díẹ̀.
Jẹ́ kí n tẹ́gbẹ́ o.
Èyí tó fi hàn pa lórílẹ̀‐èdè Nàìjíríà nù.
Jẹ́ kí n tẹ́gbẹ́.
Ẹyin orúbẹ̀ ọkọjá bìkẹ́pù.
Jẹ́ kí n tẹ́gbẹ́.
Bọ́ọ̀ bá tan fáànù, bọ́ọ̀ tan náà, ọmọ làágùn níyọ̀bọ̀ bí ẹ̀ ń tọ́ bọ́wọ́ lọ́wọ́ ọlọ́pàá. Ó tó stage kan tó yẹ pé ọ̀n láti sùn sórí tiles kan lẹ̀lẹ̀ ní kọ́ wá domi sára. Bàbá jẹ́ ń tẹ́gbẹ́, jẹ́ ń jẹgbẹ́ lọ.
Jẹ́ kí n tẹ́gbẹ́ o. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Jésù jẹ́ kí n tẹ́gbẹ́ o. Nídìílé bàbá, nídìílé màmá, kójú má tì mí, kí lè rọ̀rọ̀ sọ o. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Ó yá nínú ògo. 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 Ó yá, ẹ jẹ́ ká lọ. Ó yá nínú ògo.
Ó yá, ó yá nínú ògo jọ̀ọ́. Lórí ètò Ṣọ́wọ́nyá la wà ó láti Dayọ̀ Agboola Rédíò TV. Àní kò sẹ́yẹ tí ó dorí kodò bí àdán àbí tẹ́jẹ̀ ó bá tẹnu ẹ̀ jáde. Torí pé àwa làgbà adìyẹ funfun làgbà adìyẹ. Bẹ́ẹ̀ ṣe ni bóyá ń kílẹ̀ bí etí ọmọdé, bí ojú ọmọdé, bẹ́ẹ̀ ló ń dún jẹrẹ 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 ee bí ìgbà tí rọ́kẹ́tì bá dalẹ̀ mú ee gà.
Ó ti yá nínú ògo jọ̀wọ́.
Ẹ wò ó, ẹ wò ó.
Ó yá ká lọ sínú ògo.
Wọ́n sáré wọ yàrá ìkéde.
Ọmọ Ọlọ́run tó bá mọ̀.
Tí n bá ti yàrá ìkéde dé, wọ́n wàá sọ díẹ̀ lára ohun tó dúró lórílẹ̀‐èdè Nàìjíríà. Nàìjíríà dùn, ó dùn mìrìnmìrìnmìrìnmìrìn. Mi bá àánú gbogbo wa rí gbà. Ẹnìkan ní àánú mo rí gbà dé orí ọ̀kìn ń bọ̀ ń bẹ̀ ń bọ̀ ń bẹ̀.
Ká yí wọnú ògo.
Ẹ̀jẹ̀ sáré wọ yàrá ìkéde lọ ná.
Ògo yìí.
Torí pé àárín kan mi ìnáwó.
Bàbá náà kò lè ògo.
Ńgbà kòdè rí ọtí dé, wọ́n máa sì wọ́n dá wa padà ní wọ́n ní lọ́pọ̀ stop ṣẹ́yà. Èbó yẹn pọ̀ ọkọ̀ jà bẹ́ẹ̀. Ó yá ní ògo.
Ó yá nínú ògo. Ó yá nínú ògo. Ó yá nínú ògo. Ó yá nínú ògo. Ó yá, ẹ jẹ́ ká lọ. Ó yá nínú ògo. Ó yá ká lọ. Ó yá nínú ògo. Nínú ògo yẹn. Ó yá nínú ògo. Ó yá nínú ògo.
À ń bọ̀ lórí ìyún, à ń bọ̀ ń bẹ̀. Ẹ bàbá ló ń ta gbélẹ̀ náà, gbélẹ̀ náà, gbélẹ̀ náà. Àbí orin mi ni èmi náà mò ń lò ó. Mo lè pàṣẹ fúnra mi pé ó yá, ó yá, panumọ́, panumọ́, àwọn pèsè kéde. Lẹ́yìn rírú ẹ̀ rí, ó ṣẹlẹ̀ live láti Dayọ̀ Agboola Radio TV. Alẹ́ ìgbúdọ̀ miss gbogbo tó bá ṣẹlẹ̀ ní àyín lẹ́wà miss ẹ̀ nǹkan lẹ́mọ̀. Ó yá, lẹ́lẹ́wù, let's go there.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́nyá. Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n pákó sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí.
Sọ́wọ́nyá.
Ló máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgbọ́n sọ ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n fún akọ́sí. Sọ́wọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for the best planning.
Pleasant Services. They will plan your event more than your expectation. Decorating services.
They are wonderful.
Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for the best planning. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun ní Dayọ̀ Agboola Radio TV. Agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting. Domi alágbàbọ̀rọ̀ gini yungbayungba. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Hour of Salvation, wákàtí ìgbàlà. Ó wí fún Sákéù lórí igi wípé sọ̀kalẹ̀ wá, nítorí lónìí ni ìgbàlà wọ ilé rẹ̀. Hour of Salvation shall be coming up on Dayo Agboola Radio TV every Tuesday by 3 p.m. The man of God is equipped to deliver the word of salvation. Pastor Ezekiah Ilufoye, Senior Pastor of Christ Apostolic Church, Salvation Center, situated at 10710 Marius V Road, Randallstown, MD 21133. This is your hour of salvation. Never postpone it to tomorrow. Má fi ìgbàlà rẹ dọ́là. Because tomorrow may be too late. Jesus Christ, the Son of the Most High God, gave his life to save us. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká pàdé olùṣọ́ àgùntàn Ezekiah Ìlúfóyè ti ìjọ CAC Salvation Center lórí Dayọ̀ Agboola Radio TV ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday lágogo 3 ọ̀sán. Wákàtí ìgbàlà, wákàtí ìgbàlà, ìwọ tí a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Jésù Kristi ọmọ Ọlọ́run lolúwa, ẹ gbà bẹ́ẹ̀.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ everywhere o, bẹ́ẹ̀ ni mo sọ.
Kò sírú ẹni lẹ̀ yóò. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yóò. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Lamẹ́ríkà. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbogbo kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ń kọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ò tí máa máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lésì, ó lé mi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó kárí tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́ mọ́lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lórí bá dà ńlọmọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé. Ọlá ìdédé. Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́yìn tí màmá jẹ̀gbáládùn ètò.
Àkàtàkì àtó bàbá wọ́n pẹ̀lú kan ní bàbá ó yá wípé.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday, Friday látọjọ́ Ajé dọjọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, lóyin ládùn, lówó ọjà kájé bugbájẹ olówó ọjà tàbó nǹkóhun ó. Ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, lóyin ládùn, olówó ọjà kájé bugbájẹ.
After the reggae, play the blues. Blues, blues. Make you do as I do, I do, I do. Enjoy yourself, baby boo. Boo, boo. People your boo, get a boo, boo, boo. Share the gala, share the booze. Booze, booze. Everybody wanna do, do, do. As far as the money dey pay, if you pop champagne.
Baba see bad day wey dem dey. You don't know na catch. See money for
Ẹ tún káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́ ń Yá o. Ṣọ́wọ́ ń Yá lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ tún ti join. Ẹ Ukudili Uji, mo rí yín, ẹ kú àbọ̀. Ọláwálé Ọlọ́lá, mo rí yín, ẹ kú àbọ̀. Fúnkẹ́ Thompson, mo rí yín o, ẹ kú àbọ̀. Johnson Bíyẹmí Àríyọ̀, bàbá, ẹ kú ìyànjú, ẹ kú àbọ̀ sórí ètò. Olúwaṣọ Ẹ̀gùn Olúwaṣọgbọ́n, mo rí yín o, ẹ kú àbọ̀. Àníṣọwọ́ yàrá láti Dayọ̀ Agboola Rédíò TV. Monday to Friday la máa ń ṣe. Bóyá ẹ̀yin ò rí wa lọ́sẹ̀ tó kọjá, ayẹ̀tí Nàìjáde ni network ṣe díẹ̀ lọ́hùn yẹn, network ṣe díẹ̀, ṣùgbọ́n nígbà bá tún máa lọ, ẹ máa rí live ní direct. Ẹ àti ẹ̀tún lọ àtúndì àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré tó yẹ pé wọ́n mọ̀ wọlé láti Nàìjíríà, ẹ mọ̀ rí wọn lórí ètò wa. Ẹ a ní lọ tá a lọ, àṣẹ ìlọ ẹja tó lọ tí ò dá wéré wálé omi, àṣẹ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dá kéré wálé odò. Ẹ àti báwọn èèyàn wa pé nǹkan rẹ náà látún máa mú bọ̀, àti ti mú bọ̀. Ẹ kú àbọ̀.
After the reggae, play the blues, blues, blues. Make you do as I do, I do, I do. Enjoy yourself, baby boo. Boo, 'Cause even your boo get a boo. Share the gala, share the booze. Booze. Everybody wanna do. As far as the money dey pay, give you pop champagne. Baby say I'm more than I mean it, baby, come on. My dance the reggae.
After the reggae, play the blues. Tó o bá ti lo reggae tán, kọ́ ọ bọ́ lórí blues, èwo ló ń jẹ́ bẹ́ẹ̀? Ee, ọ̀pọ̀ nù yín lẹ́mọ̀ àwọn Líjàdú Sister láyé ìgbà kan. Ẹ̀yin ọmọ tó máa ń bí 90 2000, ẹ lè mọ̀ mọ́ Líjàdú Sister, ṣùgbọ́n ẹ ti máa gbọ́ àwọn orin kan, Òréré Eléjìgbò. Orin àlọ́ kan ni àwọn sọ́dọ̀rin. Wíwọ́ làbá wọ, gbígbé làbá gbé, kí mi rìn galaja kí sí yanrìnyanrìn. Ẹ bá ń gbọ́, ẹ̀rọra ẹ̀rọra, ayé mọ̀ ń bàjẹ́ lọ, ẹ̀rọra ẹ̀rọra, ayé ń gbẹgẹ́. Orí ètò Ṣọ́wọ́yá náà lẹ́yìn máa gbọ́ ogun ẹ̀ látọ̀dọ̀ baba ló sá náà ni tọ́tọ̀tọ̀tọ̀ ṣọ́.
Trouble in the streets. Watch out. Right. Jamba is on the way. Get out. Fight. Trouble in the streets. Watch out. Right. Jamba is out to stay.
Àwọn orin náà ti kọ láti bí 30 ọdún, 40 ọdún rèé o. Ẹ máa rọra, ẹ máa ṣọ́ra lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ike làbàgẹ́ kékeré kọ́dọ̀gbọ́n títí yanrìn délé jìbò ọkọ mi o. Ẹ òréré lè jìbò, òréré lè jìbò. Wíwá làbá wá, wíwá làbá wá, kẹ́mìrìn kọ́dọ̀gbọ́n títí yanrìn délé jìbò.
Mo ní iléeṣẹ́ tẹlifíṣàn wa, ìṣe iléeṣẹ́ tẹlifíṣàn olóṣèlú o.
Òréré lè jìbò.
Iléeṣẹ́ tẹlifíṣàn wa kí iléeṣẹ́ tẹlifíṣàn tó fi ẹ̀sìn kan ṣe. Iléeṣẹ́ tẹlifíṣàn wa kí ẹ̀ta tó fi iṣẹ́ kan ṣe. Iṣẹ́ kíṣẹ́ tó o bá ń ṣe, àyè wà fún ọ, máa bọ̀. Ẹ̀sìn kẹ́sìn tó o bá ń ṣe, àyè wà fún ọ, máa bọ̀. Olóṣèlú tó bá wùwù kó máa ṣe, máa bọ̀, àyè wà fún ọ. Kílẹ̀ ayé lè dáa ni o. Ẹ̀rẹ́ yẹ gbọ́. Rìkíṣí ti dé. Kò sáyẹ̀ nílé.
Jàǹbá ti dé.
Àníjàmbá ti dé.
Ẹ bá ara yín wá.
Ẹ jẹ́ faramọ́ra.
Káyé lè yẹ wá.
Káyé ó lè yẹ wá.
Ẹ múra sí iṣẹ́.
Ẹ múra síṣẹ́.
Jàǹbá ti dé.
Jàmbá ti dé. Ẹ wò ó, ẹ wò ó, ohun tá a bá lè ṣe torílẹ̀-èdè ayé á fi dáa. Bógun ṣe ń jà lọ́tún lógún ń jà lọ́sì. Báwọn gbénigbéni ṣe ń gbé èèyàn l'Amẹ́ríkà náà ń gbé ní Nàìjíríà. Ọlọ́run ọba náà ní í pa wá mọ́.
Ẹ wo bọ́rọ̀ ajé ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà náà ló ń lọ ní UK. Bẹ́ẹ̀ náà ni òṣèlú ìyún náà dúró lójú kan. Bá a ṣe ń ṣe láfíríkà là ń ṣe ní Asia, là ń ṣe ní Europe, là ń ṣe ní gbogbo ẹ̀ láyé, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀. Kọ́lọ̀ ń ràn wá lọ́wọ́ ni. Mercy Nadigbẹ́ngà Sọ́wùmí, àbúrò mi kan báyìí, ọ̀ṣẹ̀yẹ. Mo wọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ò lè tẹ ẹ̀bà Ìbò kó gbé wá. Ẹ̀bà pupa àtọ́bẹ̀ ọgbọ̀nà. Ìdí iṣẹ́ lọ wà túrú àòtú òbéèrè ní ayé mọ̀mọ̀ níkà o. Mercy Gbẹ̀ngà Sọ́wùmí, ọmọ Ìbò tó lè fẹ́ Yorùbá, bò ní o. Ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ wo ọjọ́ Monday tó ń bọ̀ ní birthday baba ló ń ta. Èmi ò fẹ́ thank you, mi fẹ́ happy birthday nìkan. Ẹ fi gift ránṣẹ́ ni. O lè post ẹ̀ ibikíbi tó bá wà, yóò dọ́dọ̀ mi hàn yín. Ayin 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 ayin.
Òréré lè jìgbó. Wíwá làbá wá, wíwá làbá wá, kébìrì gánà títí yanrìn délé jìgbó ọkọ̀ mi o. Òréré lè jìgbó, òréré lè jìgbó.
Ọ̀pọ̀ tó bá wà ń wọlé, ẹ̀ ń wo pé ta ló ń kọrin yìí. Táyé Kẹ́hìndé Lígàdú ni wọ́n, Lígàdú ní Sisters. Àwọn ní gígé làbágé ni àbí wọ́n làbá wọ ni kí irin kan lájà kí ní náyìn náyìn kí n lè kélé jìgbó ọkọ̀ mi ò ẹ́ ẹ̀gbọ́n rí. Orin àlọ́ kan ni àwa jásí ajásí pálapàla ajásí kòríkò tíyà.
Gígé làbágẹ́, gígé làbágẹ́, bíbélì kọ́lọ́kọ́ títí yanrìn délé jìgbó ọkọ̀ mi o. Òréré lè jìgbó, òréré lè jìgbó. Gígé làbágẹ́, gígé làbágẹ́, bíbélì kọ́lọ́kọ́ títí yanrìn délé jìgbó ọkọ̀ mi o. Òréré lè jìgbó, òréré lè.
Ó rèé, wọ́n fún ọ lẹ́bọ̀ ń wá síbí ohun tó yẹ kó kọ́wọ́ bọ̀ ó dà.
Bàbá fa sígá, àwa máa fa kólì. Wọ́n lọ gbó kúrúsà, wá wá bá kólì. Pẹ̀lú àwọn tí àwọn ìlọ́ba lámọ́lì. Tọ́ba ya wúlígà, àwa ya kókì. Tọ́ba gbóyìnbó, àwa máa gbé yébò. Tọ́ba ta ice cream, àwa máa kú sóbò. Tọ́ba bójú wẹ̀, àwa máa kú kókó. Tọ́ba skaka, ó mọ jólì gbogbo. Ẹ̀yin ní ṣíbí, àwa ń fọwọ́ bọ̀. Àtúntò mẹ́lẹ̀ bá pẹ̀lú fanagọ̀. Àwọn kò fún ọ lẹ́jọ́ máa sọ kọ́bọ̀. Mo ní kí wí tí àti àtàwọn mọ̀. Ó yá ẹṣin ẹ̀kẹ́ múlẹ̀, ádìmí ẹ̀ fìbílẹ̀, lẹ́mi ibi ìdẹ̀, sálúmí sọ, ọmọ jẹ́ ìsílẹ̀.
Èmi yọ jẹ yan. Èmi yọ mẹ́mu. Èmi yọ jẹ yan. Èmi yọ mẹ́mu. Ẹ wò ó lọ́la òde yìí, July 4. July 4 ní ọjọ́ tí orílẹ̀-èdè Amẹ́ríkà tó gbòmìnira lọ́wọ́ àwọn èèbó. Àwọn èèbó tó kó Nàìjíríà náà, àwọn náà ká Amẹ́ríkà eré ka sítórì. Wọ́n gbòmìnira lọ́wọ́ wọn July 4 yìí ni. Lọ́la òde òní ni. Ẹ wò, wọ́n máa ń ṣe àwọn pàréèdì kan tó yẹ pé ọmọ kọjá bìkíáfù, tó yẹ pé àgùdọ̀ míì ṣe ẹ̀. Bá a bá ṣe ń ṣe pàréèdì lọ́la la máa mú wá lójú ìran yín, la máa wòran. Bẹ́ẹ̀ ni yẹ́sìkẹ́ yẹ́sìkò skoto ske túlùbọ̀ ṣètèyè. Àǹtí bí kọ̀pí Àbùkọ́lá, àbúrò mi Bùkọ́lá ọmọ Àlfóńsò, bó o ní ó mọ̀ tójọ́ mẹ́ta àríra, bó o ní ṣáàfíà ló wà. Èmi sẹ̀ ti Nàìjíríà dé ni o, má bínú pé ń bọ̀ mú nǹkan bọ̀ wọ́n náà fi nǹkan rán mi. Hey! Èmi yọ mẹ́mu. Èmi yọ jẹ̀yán. Èmi yọ mẹ́mu. Ìbílẹ̀ làwọn eléyìí, ìbílẹ̀ tó kí làwọn eléyìí. Gbogbo báyẹn jẹ̀rẹ̀sì tán ń jẹ chicken.
Ìyẹn lèmi ń jẹ́ ń tèmi. Àná tó mu Coke, wọ́n mu Fanta, àná mu Hennessy, wọ́n ti ẹ̀ bá wọn dé díẹ̀, ẹ̀ mu lèmi mu. Ó bí ọ́nú, mọ́jọ bí ọ́nú o, mọ́jọ bí ọ́nú yẹ́sì.
Nǹkan tó yẹ kó fọwọ́ bọ̀. Ẹ bá mi wá àti sírí. Kájọ lọ ṣàkìtì bọ́bọ̀. Bọ́bọ̀. Kí ló dé?
Na only you are kakọ. Wọ́n ní kó sísù tó fẹ́ dúró àga ara kan. Ẹ wò ó, orí ètò Ṣọ́wọ́nyá náà lẹ́wà. Ṣọ́wọ́nyá lẹ́tò tó ń datẹ́gùn láàmú láti Dayọ̀ Agboola Radio TV. Mo ní Babalonta Digital Studio láti beam light to the world o. Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó, Baltimore làwọn fi kalẹ̀ sí. Ẹ nípínlẹ̀ kan tó ń pè ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Tó bá yẹ pé ẹ̀yin ò tí download rédíò app wa, ẹ lọ download ẹ̀. Ẹ máa máa gbọ́ wa 24 hours níbikíbi tẹ́ ẹ bá wà lẹ́ máa wà. Ẹ mọ̀rú lóògùn ẹrù, bóyìnbó gan bá rú, ọrùn àwọ̀, ọrùn àwọ̀, ọrùn àwọ̀, ọrùn àwọ̀, ọrùn àwọ̀.
Fight. Trouble
Àní òsíjà àjàmọ́ kò síjà.
Watch out. Right.
Lágbájá ọmọ bàbá mùkọ́mùkọ́, ẹ máa bọ̀ lórí ètò. Ọ̀pọ̀ nù wọ́n mọ̀ pé lágbájá ọmọ bàbá mùkọ́mùkọ́ ti wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹyin ó ti tẹ́pa sí New York. Ẹ mọ̀ lẹ́gbọ́rò rẹ̀ mọ́. Ó ti kọrin babalódé lè bẹ́ òní fún gbámọ́ èyí tó ti fi ń lẹ̀ náà kò lè parun. Lágbájá ọmọ bàbá mùkọ́mùkọ́ ṣódẹ̀ pútà wẹ́wẹ́ ó dà.
Ọbẹ̀ rèé, ọbẹ̀. Ara nìyẹn o, ń bọ́ mbẹ́. Ẹ́ ẹ́ ẹ́.
Tìbílẹ̀ la mú wá lọ́tẹ̀ yìí, tìbílẹ̀ ni, ìbílẹ̀ làwọn eléyìí. Ó jẹ́ àrántí Nàìjíríà lálẹ́. Ẹ̀rọ yé ẹ̀rọ àgbàdo eré òpòrótò.
Gàrí olóyè adé.
Hey.
Ń bọ́ mbẹ́.
One, two, three, go. One.
Ìjẹ̀bú ọmọ alárẹ̀ ìkọ́kọrẹ́.
Morning, afternoon, and night.
Wàrà ẹlọ́dẹ̀ wàrà Èkìtì àlìmọ́nì wúyọ́.
Ah, no. Yam and fowl
Àlìmọ́nì wúyọ́.
Ẹ má jọ yà yín lẹ́nu, Èkìtì níbà mí, Èkìtì. Álìmọ́nì uyán ni uyán, uyán àgúrà òkèdè fún ọ̀nà fún ókùn díẹ̀ kéde kókó mú ọ́rá gbà.
Excuse me. See, listen to my bread and butter. Bread and garri.
Alábìkọ́lọ́ bread and butter getting old.
Lie, lie.
He gets.
Lie, lie.
Say Baba no go wan hear about it.
Lie, lie.
Lágbájá àti Fẹlá dẹ́ fà mọ́ra wọn lọ́wọ́. Lágbájá ń ṣe ta lákọ̀wé, Fẹlá ń ṣe tìbílẹ̀ ó rè.
See now, educated men will eat sausage and bread in the morning.
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
They forget that our normal is
Ó rèé lóúnjẹ lọ́tẹ́ẹ̀lì tí mo wà náà bá gbé kinní òun náà rẹ̀ wá náà wá ìwé wájú mo ní kí leléyìí. Ẹ lẹ́bàá.
Me, Fela. Ah, you know, just cut am. Sharp, sharp, back, back, back. Straight.
Yeah.
Ah, you know, my name is Fela.
Give me, give me better food to chop.
African man no dey chop small ṣe o. I say big man concern. Normally, I no dey chop plenty o. But make you no go think say I dey vex. Yeah, put am well well.
Àní mo bá lọ sọ́tẹ́ẹ̀lì ń. Mo bá ní ẹ̀bùn lóúnjẹ náà ń dárúkọ sọ́séèjì, náà ń dárúkọ páì, náà ń dárúkọ fry, mo ní èmi ní ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ bá Àmàlà, sẹ̀mó, iyán tó gbé gbóná, tó gbóná fẹlifẹli, tó ṣe rámú gírí, tó horu yè.
Okay, now, you see, me I no wan talk. You see, human beings dey sick to be
Tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ṣẹ̀ ń jẹ́ wa ni, tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ni lórí ètò Ṣọwọ́nyá lélẹ́yìí o láti Dayọ̀ Agboola Rédíò TV. Alẹ́ gbọ́dọ̀ mí ṣe ẹ̀.
Ascendancy. You see, white man's food is white man's way.
Ètò tó lóyin ládùn.
Way, gangan.
Ètò tí a fi enjoyment ara wa ni ẹyin àbí enjoy ló yẹ kó jẹ́ àbí enjoyment ẹnìkan ló create èbó, mo create mi nu. Ẹ ló ń jẹ gidi, kí lẹ wá pè mí sí party fún náà? Can you imagine yourself? Màá kú kọrí lé kí nǹkan jẹ̀bà ń tó wá. Yes. Tóbi kéwé sí mi láàbọ̀ o. Ẹ mọ́ bèbí pa mí kú o. Òyìnbó jẹ sàláàdì máa jẹ̀fọ́.
Ṣebí ká ti jẹ́ bẹ́ẹ̀ kì í dẹ́kun ní. Òyìnbó mú yòókọ́ tí kò mú kùnú. Ṣé kí mú ṣáàtì kún o?
Fúta wẹ́wẹ́ lágbájá ọmọ ọba mùkọ́mùkọ́ rèé, lágbájá ọmọ ìyá onípọ̀mọ́ Bísádé Ológundé fúnra ara rẹ̀. Ah, lágbájá kò tí ì tó ọ̀dà ẹ tó bá dùn bù mí máa dún bí eégún, tó bá wù mí máa fọ̀n bí òòṣà. Mọ pàmò lẹ́nu ni kí n tún lè gbé sí kó lè fẹ́yìn ẹ fẹ́yìn ẹ. No matter what tó bá ṣẹlẹ̀ sí ọ, rẹ́rìn-ín. Nǹkan mọ́láàkì Nàìjíríà nù pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀, táwọn èèyàn ló ń jẹjẹ, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣa títì, tán ń ṣa nǹkan jẹ lójú títì. Mo rí ni yíye pé bóyá wọ́n sọ fún mi, I saw it myself, I saw it. Àwọn èèyàn ń ṣe oúnjẹ jẹ lójú títì. Fẹ̀yìn ẹ fẹ̀yìn àti ẹ̀rí party kan máa wọ́n gbé lálọ́bàgì báyìí, ẹsẹ̀ méjèèjì ń dùn, ló ń wọ́ báyìí, ló ń wọ́ báyìí. Oúnjẹ táwọn èèyàn bá jẹ kù á gbé wájú, á dá sí, kò tiẹ̀ tijú. Ẹ rí i pé responsible man ní máa yín kọ́lọ́ wọn gbà wá Nàìjíríà. No matter what comes to your way, fẹ̀yìn ẹ fẹ̀yìn ẹ. Lágbájá àwọn ọba mùkọ́mùkọ́ ló sọ bẹ́ẹ̀. Pàràpàràrà, pàpàpàpàpà, pàràrà, pàràràràrà, pàràpàpàpà.
Time ní no matter your condition, fẹ̀yìn ẹ̀.
Àbí 20 ló kù nílẹ̀ àkópé mọ́.
Bó tiẹ̀ jẹ́ yín méje ló wà ń bẹ́ẹ̀, fẹ̀yìn ẹ̀. Put a smile on your face. Bóyí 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 bó àgbàdo.
Mo mọ̀ pé yín wà lábẹ́ ètè yẹn, ò bá jẹ́ àárí.
Mo lọ́rẹ̀ẹ́ kan gbà kan máa ń pe ní kòró fàlejò, ó wà ní àwo, ó máa fẹ́ yín báyìí ni.
Put a smile on your face, no matter condition.
Lẹ́yìn lágbájá tó ń roll yìí, màá tún sáré wọ yàrá àkéde wa lẹ́ẹ̀kan sí i ká tó parí ètò. Ẹ̀yin náà ṣáà mọ̀ pé ibi tá a ti rí kọ́bọ̀kọ́bọ̀ náà nù. Ẹ̀ ní bínú ni yẹ́sìkẹ́ yẹ́sì Colombia yẹ́sì kolobodobo sáré yá. Ó lọ kiri gbàgbàgbàgbà jígbàgà rẹ́gà yégo bó ẹ̀mí náà nìkan, ẹ̀mí náà nìkan, ẹ̀mí fi mílẹ̀, ẹ̀mí sọ mílẹ̀, ẹ̀mí sọ mílẹ̀. Ẹ gbọ́ saxophone solo yìí, ọkọjá bẹ́ẹ̀. Ọ̀làgbájá àwọn ọba mùkọ́mùkọ́. Pẹ̀rẹ́pẹ̀rẹ́pẹ̀ pẹ̀pẹ̀rẹ̀rẹ̀rẹ̀ pàpàpà pẹ̀rẹ̀rẹ̀rẹ̀ pàràpàpàpà. One, two, three, four. Ohunkóhun tó bá wù kó ṣẹlẹ̀ sí ọ, fẹ́yìn ẹ. Ẹni ọlá Akínláyọ̀, mo rí yín o, ọkọ̀ bíi pé bàbá Gbọ́lá àbò ni. Ọpẹ́yẹmí Àwọ̀gbẹ̀sán, mo rí yín, ẹ̀kú àbọ̀ ṣọwọ́ jáde léyìí. Ẹ Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́tún sí yẹn o, ẹ má kúrò bẹ́ẹ̀. Mo ní Monday to Friday, orí ètò Ṣọwọ́nyá lè máa pàdé wa 24 hours. Ẹ máa gbọ́ wa lórí Dayọ̀ Agboola Rédíò. Àwọn other program tá a nínú ẹ máa gbọ́ nù kéde wa. A máa wọ yàrá ìkéde lọ báyìí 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 báyìí. Àwọn yàrá ìkéde náà ní ẹyẹ wọn sábà kọ́tọ́kọ́tọ́.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́nyá. Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n kó akọ́ sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí. Sọ́wọ́nyá. Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá mí ìṣètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgbọ́n sọ ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ mí ìṣe ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n kó akọ́ sí i. Sọ́wọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services.
You better call them for the best planning.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wà pàjù.
Pabambari ibẹ̀ tí wọ́n á ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for the best planning. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùdú dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun ní Dayọ̀ Agboola Radio TV. Agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting. Omi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Hour of Salvation, wákàtí ìgbàlà. Ó wí fún Sákéù lórí igi wípé sọ̀kalẹ̀ wá, nítorí lónìí ni ìgbàlà wọ ilé rẹ̀. Hour of Salvation shall be coming up on Dayo Agboola Radio TV every Tuesday by 3 p.m. The man of God is equipped to deliver the word of salvation. Pastor Ezekiah Ilufoye, Senior Pastor of Christ Apostolic Church, Salvation Center, situated at 10710 Marius B Road, Randallstown, MD 21133. This is your hour of salvation. Never postpone it to tomorrow. Má fi ìgbàlà rẹ dọ́là. Because tomorrow may be too late. Jesus Christ, the Son of the Most High God, gave his life to save us. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká pàdé olùṣọ́ àgùntàn Ezekiah Ìlúfóyè ti ìjọ CAC Salvation Center lórí Dayọ̀ Agboola Radio TV ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday lágogo 3 ọ̀sán. Wákàtí ìgbàlà, wákàtí ìgbàlà, ìwọ tí a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Jésù Kristi ọmọ Ọlọ́run lolúwa, ẹ gbà bẹ́ẹ̀.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, bàbá nìyẹn, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola rédíò TV, Dayọ̀ Agboola, gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbogbo kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ń kọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ̀ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ò tí máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lé mi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó kárí tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́ mọ́lẹ́ ògbórin àbẹ́ ògbórin orin ẹ̀lírí bá dà ńlọmọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rè. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rè. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rè. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rè. Ọlá ìdédé. Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́ọ̀tì màmá jẹ̀gbáládùn ètò.
Àdó bàbá pọ́pẹ́ kánú bàbá.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday, látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájé bugbàjẹ́, polówó ọjà tàbó ohunkóhun o. Ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájé bugbàjẹ́.
Ẹ tún káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá o. Abala tó kẹ́yìn ẹ̀ náà lélẹ́yìí. Christian Igbókwe ẹsẹ̀, Christy Igbókwe ẹsẹ̀, ó ní ọmọ mi ṣeun rere. Ó ló ń jù sókè, ló ń jù síta. Ẹ amọ̀pẹ́yìn tẹ́ wà lórí Instagram, ó ti kú òun bẹ̀ torí pé wákàtí kan ti pé. Instagram ò gbàjú wákàtí kan of life lọ, kò gbàjú 1 minute of kò jù sí lọ. Ó dáa, á tún pàdé ẹ̀yin tó ní Instagram tó bá di lọ́la. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook àtẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ já mọ́ palẹ̀mọ́ náà torí pé kì í dùn ọ́ pọ̀ jù, ṣókí lọ́bẹ̀ oge. Ẹ ká ní Facebook náà ń gé wá 1 hour ní 1 hour ayọ̀ ti tán. Ká ní YouTube náà ń gé wá 1 hour ní 1 hour ayọ̀ ti tán. Ẹ àti ṣe láti 1:30 àbí láti 1 o'clock. Ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ wo, ẹ wo, ẹ wo, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin àtẹ́jọ́ ìwà lónìí, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, àtọyún inú àtàsẹ́ ìdí. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ gbàdúrà fún wa ńgbà tá a lọ sórílẹ̀-èdè Nàìjíríà. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ béèrè wa ńgbà tá a wọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ call wa. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ send text. Ẹ wo, ayọ̀ ayọ̀ yóò máa bá yín o. Ojú tẹ́ fi wọ́n wá yẹn wọ̀n ní fọ́ láéláé pàbàdà. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Ire lójú owó rí, ire lẹ́mọ̀ rí o. Gbogbo ayọ̀ ọjọ́ òní yóò jẹ́ tiyín. Agogo ayọ̀ yóò máa dún lé gbogbo wa. Ǹjẹ́ tí ní ọ̀la tá a tún máa pàdé lórí ètò Ṣọ́wọ́nyá, ẹ jẹ́ ń pé Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́, àwọn náà máa bá wa kọrin parí ìsìn. Ǹjẹ́ tí ní ọ̀la yẹn náà, ó dàbọ̀.